Ẹ káàsán gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi jákèjádò àgbáyé, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, àbúrò, ẹ̀gbọ́n, ọ̀rẹ́. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí lọ́sàn-án yìí. Yorùbá dùn lédè, ó dùn láṣà. Déètì òní ni ọjọ́ 11 oṣù Èrèlé 2025. Today's date is the 11th day, the month of February, year 2025. Lọ́sàn-án yìí, mo fẹ́ kọ́ wa ní ohun tí a pè ní àkànlò èdè àti ìtumọ̀. Àkànlò èdè àti ìtumọ̀, idiomatic expressions, idioms. Kí ni tí a pè ní àkànlò èdè? Ṣé wọ́n ní ìtumọ̀? Báwo ni a ṣe lè lo àkànlò èdè nínú gbólóhùn? Ǹjẹ́ gbogbo ènìyàn gan ló mọ ìtumọ̀ àkànlò èdè? Ẹ máa bá mi ká lọ. Àkànlò èdè òun ni ọ̀nà tí àwọn baba ńlá wa tí wọ́n ń gbà gbé èrò ọkàn wọn pamọ́ fún ẹni tí òye Yorùbá ò yé yékéyéké. Màá tún sọ lẹ́ẹ̀kan sí i. Àkànlò èdè òun ni ọ̀nà tí àwọn baba ńlá wa tí wọ́n ń gbà gbé èrò ọkàn wọn, ohun tó wà nínú ọkàn wọn, ọ̀nà tí wọ́n ń gbà gbé e pamọ́, tí wọ́n ń gbà fi pamọ́. Ohun tí mò ń sọ nípa fi pamọ́ ni wípé tí wọ́n ń gbà tí gbogbo èèyàn ò fi ní mọ ohun tí wọ́n ń sọ. Ọ̀nà tí àwọn baba ńlá wa tí wọ́n ń gbà gbé èrò ọkàn wọn pamọ́ fún ẹni tí òye èdè Yorùbá ò yé yékéyéké. Àpẹẹrẹ: gbéwiri, olè, bòńkẹ́lẹ́, ọ̀rọ̀ àṣírí, fẹ́wọ́, jalè, dáwọ́tẹlẹ̀, yàgbẹ́, òkú òru, ọ̀rọ̀ àṣírí, ọba wàjà, ọba kú, na pápá bora, sálọ, fẹsẹ̀fẹ, sálọ, fẹ́rakù, lóyún, diwọ́disẹ̀ sínú, lóyún. Tán bá ní èèyàn diwọ́ disẹ̀ sínú, ó wà nínú oyún. Fàákékọ́rí, yarí, fàákékọ́rí, yarí, akọni, akíkanjú. Báwo gan ni a ṣe lè lo àkànlò èdè nínú gbólóhùn? Fún àpẹẹrẹ, tí Yorùbá bá ènìyàn kan bá dúró, tí ọmọ Yorùbá bá ní, "Ah! Ọmọkùnrin tó kọjá yẹn, ó ń fẹ́wọ́." Ohun tí wọ́n ń gbìyànjú àti sọ ni wípé ọmọkùnrin tó kọjá yẹn ń jalè. Èèyàn kan lè dúró kó máa ṣàbòsí àbí kó máa sọ̀rọ̀ ẹ̀yìn fún ẹnìkan tó jẹ́ pé ọlọ́rọ̀ gan wà ńbẹ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ kó gbọ́. Yorùbá bọ̀, wọ́n ní ọlọ́rọ̀ abetí dídi. Wọ́n lè ní pé gbéwiri mà ní ọkọ lágbájá. Ó túmọ̀ sí wípé olè ní ọkọ lágbájá. Gbéwiri, olè. Tí wọ́n bá ní olùkọ́ ti fẹ́ra kù, ó túmọ̀ sí pé olùkọ́ ti lóyún. Màámi diwọ́ disẹ̀ sínú, ó túmọ̀ sí pé màámi ti lóyún. Ọba wàjà, ọba ìlú ajé ti wàjà. Ìtumọ̀ rẹ̀ ni pé ọba ìlú ajé ti filẹ̀ ṣaṣọ bora bí aṣọ. Ọba ìlú ajé ti kú. Tí wọ́n bá ní wípé ǹjẹ́ ẹ gbọ́ wípé bàbá àgbà ti papòdà? Ó túmọ̀ sí pé ǹjẹ́ ẹ gbọ́ wípé bàbá àgbà ti kú? Àkànlò èdè ní papòdà. Tí èèyàn bá kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti tẹ́rí gbaṣọ, ó ti filẹ̀ ṣaṣọ bóra. Àwọn àkànlò èdè yìí túmọ̀ sí wípé ẹni náà ti lọ sí ìrìn àjò àrèmábọ̀. Tí wọ́n bá sọ wípé òkú òru lọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yìí o, ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí mo fi lọ̀ ẹ́ yìí, ọ̀rọ̀ àṣírí ni o. Ha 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 ha! Àkàrà ti tú sépo o. Ó túmọ̀ sí pé àṣírí mà ti tú. Àṣírí ọ̀rọ̀ tá a sọ ti tú o. Ohun tí wọ́n ń gbìyànjú àti sọ nìyẹn tí wọ́n bá ní àkàrà tú sépo. Wò ó, ohun tí èmi àti ẹ jọ sọ yìí, bòńkẹ́lẹ́ ni láàárín wa o. Ó túmọ̀ sí wípé ká bò ó. Ohun tèmi àti ẹ jọ sọ yìí, ọ̀rọ̀ àṣírí mà ni. Ohun tí wọ́n ń gbìyànjú àti sọ nìyẹn.
Tí wọ́n bá wá sọ pé èèyàn ti fẹsẹ̀ fẹ́ ẹ, ó túmọ̀ sí pé ẹni yẹn ti sá lọ, ẹni náà sá lọ, ó fi ẹsẹ̀ fẹ́, ó fàáké kọrí, ó yarí ló ń jẹ́ bẹ́ẹ̀. Tán bá ní wò ó, àwọn akẹ́kọ̀ọ́ yẹn ti ń gbáradì fún ìdánwò. Gbogbo wa la mọ̀ pé à ń ṣe ìdánwò ráńpẹ́ lọ́wọ́ nílé ìwé lọ́wọ́ báyìí ní term test. Tán bá wá ní pé àwọn akẹ́kọ̀ọ́ ń gbáradì fún ìdánwò wọn, ó túmọ̀ sí pé àwọn akẹ́kọ̀ọ́ múra sílẹ̀ fún ìdánwò wọn. Àwo ti ya, àṣírí ti tú ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwo ya, àṣírí ti tú, àkàrà tú sépo, àṣírí tú, bòńkẹ́lẹ́, òkú òru, méjèèjì túmọ̀ sí ọ̀rọ̀ àṣírí. Papòdà, tán bá léèyàn papòdà, mo sọ ọ́ lẹ́ẹ̀kan, ó ti filẹ̀ ṣaṣọ bora ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dá mi lójú wípé gbogbo wa la rí nǹkan kan tàbí òmíràn gbámú lónìí lórí ẹ̀kọ́ tòní tí mo pè ní àkànlò èdè àti ìtumọ̀, idiomatic expressions and meaning. I've taught us today what idioms means in Yoruba. I've explained to us that it is a way in which we can hide the true meaning of what we are trying to communicate to others. If you are trying to make a conversation and you don't want anybody that does not have deep knowledge of the language to understand what you are saying, you use idiomatic expressions. Unless the people in the environment or the people there understands the language deeply, they will probably be lost because they will just be wondering, what are they talking about? And all these idiomatic expressions can be used to form sentences. I've also took us on a journey by using each idioms, each idiomatic expression in forming short, short sentences. I believe we have learned something today. Ó dá mi lójú pé a ti rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Ẹ ṣeun, mo dúpẹ́. Ire o.